Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ní gbogbo ohun àmúyẹ láti dàgbàsókè lórílẹ̀-èdè àgbáńláyé. Ẹni tí ń ṣe alákòóso fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ló ti ṣe àtìlẹ́yìn fún Ṣèyí Tinubu láti di gómìnà tó kàn ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtijọba àpapọ̀ kí wọ́n mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lókùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ iléeṣẹ́ ètò ààbò ẹni làbò ìlú ti bá arákùnrin kan ẹni ọdún 85 tí ó fi ipá bá ọmọdébìnrin kan lájọṣepọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ló ti kéde rẹ̀ wípé àwọn yóò máa fi orí àwọn ènìyàn méjì gbòógì ní orílẹ̀-èdè náà sọ pápákọ̀ òfurufú àti ọkọ̀ òfurufú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho ní ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti sọ di mímọ̀ pé àwọn ti ṣetán láti ta agbábọ́ọ̀lù náà dànù. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi ọjọ́ ajé àná sọ di mímọ̀ pé ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ní gbogbo ohun àmúyẹ àti ohun àlùmọ́nì láti fi ààyè gba ìdàgbàsókè ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ tí ó mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Rwanda Paul Kagame ní ìlú Abu Dhabi ní orílẹ̀-èdè United Arab Emirates. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pè fún ìbáṣepọ̀ tó lọ́rìn láàrin àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ nípa ti ètò òkòwò àti àwọn nǹkan mìíràn tí ó lè mú ìdàgbàsókè bá ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi eléyìí léde nínú ọ̀rọ̀ èyí tí ó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àpèjúwe ìpàdé rẹ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Rwanda ìyẹn Kagame gẹ́gẹ́ bí èyí tí ó so èso rere. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Rwanda Kagame náà ni ó ti sọ ọ́ di mímọ̀ ní pàtàkì wípé ó ṣe kókó láti ṣe ìrónilágbára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè méjèèjì náà àti àwọn orílẹ̀-èdè mìíràn láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Ayọ̀délé Ọláwándé ni ó ti ṣe àtìlẹ́yìn fún ọmọ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Ṣèyí Tinubu láti jẹ́ gómìnà tó kàn ní ìpínlẹ̀ Èkó. Ọláwándé ló sọ ọ́ di mímọ̀ pé Ṣèyí Tinubu ló ní gbogbo ohun àmúyẹ láti jẹ́ gómìnà tó kàn ní ìpínlẹ̀ Èkó. Ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní ọjọ́ òní, níbi tí ó ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ awuyewuye wípé ó ṣeéṣe kí Ṣèyí Tinubu di gómìnà tó kàn ní ìpínlẹ̀ Èkó tó bá fi máa di ọdún 2027, gẹ́gẹ́ bí Ṣèyí ti ṣe jẹ́ sí òun. Nígbà tó mẹ́nuba ọ̀rọ̀ Ṣèyí Tinubu wípé ó ti ní àwọn àkọsílẹ̀ tó dára nípa ti àtìlẹ́yìn tí ó fi ń ṣe fún àwọn ọ̀dọ́ kí bàbá rẹ̀ tó dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọláwándé wá sọ di mímọ̀ pé Ṣèyí Tinubu ní kò kéré jù láti jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé kì í ṣòun ni yóò máa ṣe ètò ìpolongo náà fún ipò náà tí ó bá yá, bí kò ṣe àwọn ìgbìmọ̀ ikọ̀ ẹgbẹ́ kan tí wọ́n ti wà nílẹ̀ ni wọn yóò máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi òǹtẹ̀ lù láti rọ́pò ẹni tí ń ṣe Babájídé Sanwó-Olú tó bá máa fi di ọdún 2027. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó ti fi òní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí wípé ìjọba àpapọ̀ mú ìdàgbàsókè bá gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ nípa níná owó sórí ètò ẹ̀kọ́ orílẹ̀‐èdè yìí. Ẹni tí ó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi pọ̀pọ̀ ṣìṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga Bell University Olúdélé Ọ̀jẹ̀dìran, èyí tí ó wáyé ní ilé ẹ̀kọ́ gíga Ládòkè Akíntọ́lá ní ìlú Ògbómọ̀ṣọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ti rọ gbogbo àwọn ìjọba ní ìpínlẹ̀, ìjọba àpapọ̀ láti ṣe ètò ìrólágbára fún àwọn ọ̀dọ́ láti lè jẹ́ ẹni tí ń pèsè iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti fi owó bu omi rin ìdàgbàsókè ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó fi eléyìí ránṣẹ́ sí gẹ́gẹ́ bí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ṣe sọ eléyìí di mímọ̀. Lákòótán, ó gbóríyìn fún ilé ẹ̀kọ́ LAUTECH látàrí bí wọ́n ṣe ń ṣe dáadáa sí lẹ́ka ti ètò ẹ̀kọ́, pàápàá jùlọ bí wọ́n ṣe ń pèsè àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì ní orílẹ̀-èdè ní Nàìjíríà. Iléeṣẹ́ ètò ààbò ẹni làbò ìlú NSCDC ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Haruna, ẹni ọdún 95, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn kàn án wípé ó lọ fipá jẹ àlùbọ́sà ọmọdébìnrin kan ẹni ọdún 4 ní ìlú Congo ní ìjọba ìbílẹ̀ Kẹfì ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ NSCDC, Jerry Victor, ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn níbi ìpàdé rẹ̀ ní ìlú Láfíà tí ń ṣe olúùlú ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹ̀gbọ́n obìnrin ọmọdébìnrin náà ni ó ké gbàjarè síta wípé òun ṣàdédé ṣàkíyèsí wípé àbúrò òun kò lè rìn dáadáa, tí àwọn nǹkan bí ẹ̀jẹ̀ sì ń ṣàn níbi ẹsẹ̀ rẹ̀. Eléyìí ni ó jẹ́ kí ó tọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lọ, tí ọmọ kékeré náà fi jẹ́wọ́ wípé ẹni tí í ṣe arákùnrin kan Ibrahim Haruna, ẹni ọdún 95, ìyẹn 85, ní ó fipá bá òun ní àṣepọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá lọ fi ọwọ́ òfin gbé ẹni yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ó bó tilẹ̀ jẹ́ wípé ó kọ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn náà, ṣùgbọ́n nígbà tí ọwọ́ ìyá tó ló jẹ́wọ́ pé òun lòun jẹ̀bi ẹ̀sùn yìí. Bí ẹ kò bá gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ irú eléyìí náà ló tún wáyé ní agbègbè náà nìkan bí ọdún tó kọjá. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí í ṣe ààrẹ tí ó fẹ́ kó gbá wọlé lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Joe Biden, ló ti fi ọjọ́ Ajé àná kéde wípé ohun tí ń ṣe ọkọ̀ òfurufú ti àwọn ọmọ ológun orí omi Navy ni wọn yóò máa fi orúkọ sọ àwọn èèyàn kan gbòógì nínú ìṣèjọba àná, àwọn bíi Bill Clinton àti George Bush. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé bí eléyìí yóò ṣe máa wáyé nìyẹn láti ọjọ́ iwájú lọ. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé tí wọ́n bá ti parí gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú pápákọ̀ òfurufú àti ọkọ̀ òfurufú wọ̀nyí ni wọn yóò fi orí àwọn méjèèjì sọ àwọn nǹkan wọ̀nyí. Joe Biden ni tó sọ eléyìí nínú àtẹ̀jáde tó fi léde ní ọ̀sẹ̀ tí ó kọjá, pẹ̀lú ọ̀sẹ̀ kan tó kù láti kúrò lórí ipò ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí Donald Trump yóò sì máa rọ́pò rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí jẹ́ nǹkan tí ó ti wà nílẹ̀ láti ìgbà ìwáṣẹ̀ tí wọ́n máa ń ṣe fún àwọn ènìyàn gbòógì ní orílẹ̀-èdè US, tí wọ́n máa fi ń ṣe iyì àti ẹ̀yẹ fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, bí ẹ kò bá gbàgbé wípé pápákọ̀ òfurufú àti ọkọ̀ òfurufú tó wáyé kẹ́yìn ni wọ́n fi sọrí àwọn bíi Gerald Ford àti àwọn ènìyàn mìíràn bíi John F. Kennedy. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn náà wọ́n jẹ́ ọ̀kan gbòógì ní orílẹ̀-èdè US. Clinton, ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ológun ní ìgbà tí òun náà jẹ́ ààrẹ láti ọdún 1993 sí ọdún 2001, ni wọn yóò máa ṣe irú eléyìí kan fún. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lórílẹ̀‐èdè Spain ni wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe adarí eré ìdárayá wọn, Victor Orta, láti ta agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Kelechi Iheanacho nínú oṣù tí a wà yìí. Kelechi Iheanacho ló ti ń gbìyànjú láti finú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lẹ́yìn oṣù 6 tó ṣẹ̀ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ikọ̀ agbábọ́ọ̀lù bíi Wolverhampton Wanderers, Ipswich Town ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè.
Nàìjíríà Kelechi Iheanacho. Opta wa ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ni wọn kò ní gbégi dínà Kelechi Iheanacho tí ó bá fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ sí ibòmíràn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù ló ti wà ní ṣíṣí báyìí, àǹfààní sì rèé fún ẹnikẹ́ni tó bá fẹ́ fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé Kelechi Iheanacho ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Bákan náà ló ti gbá góòlù 3 wọlé níbi gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Bí o ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé ilẹ̀ adúláwọ̀ ló ní gbogbo ohun àmúyẹ láti fi ààyè gba ohun ìdàgbàsókè lórílẹ̀‐èdè àgbáńláyé. Ẹni tí ń ṣe alákòóso fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe àtìlẹ́yìn fún Ṣèyí Tinubu láti jẹ́ gómìnà tó kàn ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí i pé wọ́n fi owó bu omi rin ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ iléeṣẹ́ ètò ààbò ẹni làbò ìlú ló ti bá arákùnrin kan ẹni ọdún 95 látàrí bí ó ṣe lọ fi ipá jẹ àlùbọ́sà arábìnrin ọmọdé ẹni ọdún 4. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ni ó ti sọ di mímọ̀ pé wọn yóò máa fi orí àwọn akọni méjì orílẹ̀-èdè náà sọ pápákọ̀ òfurufú àti ọkọ̀ òfurufú kan tó bá ṣe àṣeyọrí. Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe jẹyọ lágbo ti àwọn eléré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho ni wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n ti ṣetán láti tà á nínú oṣù tí a wà yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.